I don't know where to live now because this threatening yesterday, when I hear somebody knocking at the gate, I was even scared that maybe it's those people that Wunmi said they want to come. And the Falana was seized by our side.
Now, You said so.
Bàbá, ìyá ló ń sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Tí ikú bá pa yín bàbá, tí ikú bá pa ìyá ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ mi lè tó ọmọ mi wọ́n ìṣe promise. Tí ọmọ mi lè tó ọmọ mi, tí ọmọ mi lè tó ọmọ mi, ẹ ní kú rẹ. Bàbá, tí ọmọ mi lè tó ìyá, wọ́n sọ fún yín, wọ́n mú ìyá tuntun jọ. Tí ọmọ mi lè tó ọmọ mi, ẹ bá ọmọ mi bá.
Òun náà nìyẹn o. Bàbá Mohbad ti sọ̀rọ̀ sókè o. Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́. Ó ní wọ́n fẹ́ pa òun o. Ó ní ìyàwó Mohbad, Mohbad tó kú lọ́jọ́ sí, ó ní ìyàwó Mohbad Wùnmí, ó ní ó fẹ́ pa òun. Ṣe é rántí pé ìgbà kan wà tí bàbá yìí sọ̀rọ̀ lórí bí arábìnrin yìí bó ṣe ń threaten ẹ̀ pẹ̀lú calls lóríṣiríṣiríṣiríṣi? Bàbá yìí ti wá sọ̀rọ̀ sókè báyìí o wípé káwọn ọmọ Nàìjíríà kan gbà òun, òun fẹ́ justice lórí ọ̀rọ̀ ikú Mohbad ọmọ òun. Ẹ máa wo àwọn nǹkan míì tí bàbá yìí sọ lórí gbogbo bí wọ́n ṣe ń threaten ẹ̀ tí wọ́n fẹ́ pa á àti oríṣiríṣi tó sọ nípa bí wọ́n ṣe fẹ́ pa justice rẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Bàbá Mohbad ní justice làwọn fẹ́ o. Kódà bàbá Mohbad sọ̀rọ̀ sókè lórí threat tó tún wá láti ọ̀dọ̀ àgbà lọ́ọ̀yà Fálànà lórí ọ̀rọ̀ ikú ọmọ yìí pé ah, ebi ọmọ ìlú kan náà làwọn, pé ó dẹ̀ ṣe tún wá rí báyẹn. Àmọ́ ọ̀rọ̀ tí owó bá ti wọ̀ ń gbà míì, Ọlọ́run nìkan ló mọ ibi tí ó máa ń já sí. Ọ̀rọ̀ yìí, ibi tí gbogbo èèyàn tiẹ̀ lérò náà ló ń gbà lọ, ló ń já sí lóríṣiríṣiríṣi. Ọ̀rọ̀ pọ̀ o, àfi kẹ́ ẹ gbọ́. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Kí ló dé tí Wùnmí ṣe fẹ́ pa bàbá Mohbad, ìyẹn Mr Joseph Aloba? Kí ló fà á? Ṣé nǹkan kan wà tí ó jẹ́ pé bàbá Mohbad mọ̀ tí Wùnmí ò fẹ́ kí àṣírí náà tú síta? Bàbá Mohbad tún wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ autopsy.
Listen right now.
Message is That I need justice for my son, and I want people to support me. And when you're talking about this delaying of autopsy and some other things, it can resort to denial. I do not trust anyone now. Even with the threatening this Falana and his clients used to use me, I was unable to sleep. I need help, and I want people to support me because the autopsy is going to be done by private.
Yeah, private.
Yes. So another thing is, I don't know where to live now.
Ọ̀rọ̀ threat yẹn náà ni bàbá Mohbad sọ yìí.
Because this threatening yesterday, when I hear somebody knocking at the gate, I was even scared that maybe it's those people that Wunmi said they want to come. And the Falana was seized by our side.
Now, You said something now that your daughter-in-law might be sending people.
Yes.
Why would you say that, sir?
You did not hear the threatening voice when he called me when I was at the mountain. I did not on my phone till the evening time when I just off phone, and he used strange line to call me. Say, he can me, say, is anything happen, so, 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 so. And I recorded the whole thing. And Falana was aware of this. Upon all, he was still standing by our side. He was even stop those people that wanted to help me, people that are saying the truth. He want to silence them. When I'm passing this K2, I saw this what is the mode when I see that this lawyer,
Gani Fáwẹ́hìnmí.
Gani Fawehinmi.
Fáwẹ́hìnmí.
If Falana want to behave in this kind of manner, can his own mode put at the junction because of this Mohbad case?
Iṣẹ́ ni wọ́n fi
You want to manipulate because of money. The name that this man has been building since all this day, and we are from the same Ekiti.
Oh yeah?
Oh.
Is it why in Lágbára Ọlọ́run.
Orílẹ̀ ládẹjọ́ máa gbé. Ọmọ tí ẹ dẹ̀ wà láyé, wọ́n wá pọ̀ ọmọ tèmi. Ó dẹ̀ ń dúró sórí pé kí n má rí, kí n má rí, kí n má rí, kí n má rí ìdájọ́ òdodo.
Tó òun lẹ ti gbọ́ yẹn o, gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ lórí gbogbo threat tí wọ́n receive látọ̀dọ̀ Wùnmí àti àgbà lọ́ọ̀yà Falana SAN. Kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ yìí? Ibo ló máa já sí? Kí ló dé tí Wùnmí ṣe ń threaten bàbá Mohbad gẹ́gẹ́ bí bàbá Mohbad ṣe sọ? Ibo ni ọ̀rọ̀ yẹn ń lọ? Àwọn àṣírí wo ló ṣe pamọ́? Ẹ̀yin èèyàn, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.